Inú burúkú ló ń bí ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn gbajúgbajà olórin fújì ilé wa ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma, lórí bí gbajúgbajà àgbà òṣèré tíátà tó dàgbà jù lásìkò yìí ní Alhaji Sanyaolu Charles Olúmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Àgbákò, bó ṣe sọ wípé òun àti ìyá tó bí Pasuma, Alhaja Adija Kubura tó dolóògbé láìpẹ́, àwọn jọ ń yan ara wọn lálẹ́ lásìkò tó wà ní ọmọge, tó sì jẹ́ pé lòun là lágàn, ìyẹn pé òun lòun bá ìyá náà láṣepọ̀ tó fi kọ́kọ́ bímọ, tó sì tún jẹ́ kó di mímọ̀ wípé mánéjà tó ń ṣiṣẹ́ lẹ́yìn òun ìní Pasuma ń pè ní bàbá ẹ̀, ìyẹn Ọ̀dẹ́tọ́lá. Ẹ rántí pé ó ti pẹ́ tí awuyewuye ti ń lọ lórí ẹni tó jẹ́ bàbá Pasuma, tó sì jẹ́ wípé gbajúmọ̀ olórin fújì ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tó pè yàn mọ̀ sí Saheed Òṣùpá, ń ló fi ọ̀rọ̀ náà lójú lásìkò tóun àti Pasuma tí wọ́n ń bára wọn jà, tó jẹ́ pé òun ló kéde inú rẹ́kọ̀dì tó ṣe wípé Àgbákò, èèyàn bàbá Àgbákò tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà, òun gan ni ojúlówó bàbá Pasuma tó fún ìyá ẹ̀ lóyún tó fi bí i. Bó tilẹ̀ jẹ́ pé Àgbákò kì í fẹ́ sọ̀rọ̀ lórí èyí, ṣùgbọ́n láìpẹ́ yìí, ní nǹkan bí ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn, ìní bàbá Àgbákò máa ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan níbi tó ti là á mọ́lẹ̀ wípé òun gan lòun la ìyá Pasuma lágàn, èèyàn pé kò rọ́mọ bí nígbà tó ń bá a láṣepọ̀ ń lọ fi rí ọmọ bí. Nígbà tí wọ́n bí léèrè pé ǹjẹ́ ṣé ọmọ tí ìyá Pasuma bí òun gan ni Pasuma lásìkò yìí, Àgbákò kò dáhùn, ṣùgbọ́n ó ní àsìkò tóun sì ń bá ìyá Pasuma láṣepọ̀, ìní mánéjà tó jẹ́ ọmọọṣẹ́ lẹ́yìn òun, ìyẹn Ọ̀dẹ́tọ́lá tí Pasuma ń pè ń bàbá ẹ̀, ìlú ń bá obìnrin náà láṣepọ̀ táwọn àjọ ń bá láṣepọ̀ lẹ́ẹ̀kan náà, tó sì jẹ́ wípé látìgbà tí ọ̀rọ̀ náà tó ti déta ìlàríwó ńlá ti sọ. Ní báyìí, ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Pasuma, àwọn olólùfẹ́ ni wọ́n ń sọ̀rọ̀ burúkú sí bàbá Àgbákò. Wọ́n ní kò yẹ kó máa fi irú àgbàlagbà ara kó ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Wọ́n ní kí ló dé tí kò sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí lásìkò tí ìyá Pasuma tó wà tó lè já irọ́ tó wà láyé, ṣùgbọ́n tán ní lẹ́yìn tí ìyá Pasuma kú ló ṣẹ̀ṣẹ̀ wá jáde tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé inú Pasuma fúnra ẹ̀ náà kò dùn sí ọ̀rọ̀ tí bàbá Àgbákò ń sọ yìí, ṣùgbọ́n tó jẹ́ pọ̀rọ̀ burúkú ìlàwọn Pasuma, ìlàwọn ọmọlẹ́yìn Pasuma ìní wọ́n ń sọ sí Àgbákò báyìí o.